TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Nǹkan tó sì kàn ní wípé àwọn mẹ́rin tó kù tó sì wà ní ìhámọ́ DSS, a fẹ́ gbìyànjú láti gbà wọ́n jáde. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lánàá wípé àwọn SSS wọ́n release àwọn mẹ́jọ, ó kù àwọn mẹ́rin ní ìhámọ́ wọn. A fẹ́ kọ́kọ́ gba àwọn mẹ́rin tó kù jáde náà. Tá bá ti gbà wọ́n jáde tán, lágbára Ọlọ́run, ní ọ̀sẹ̀ yìí tí gbogbo wọn bá ti jáde, then ìgbésẹ̀ tó kan, àwa gbé ìgbésẹ̀ náà dáadáa. Ṣùgbọ́n nísìnyí àti lè gbé ìgbésẹ̀ kankan tí a bá kọ́kọ́ gba gbogbo àwọn tó wà ní ìhámọ́ jáde. A mọ̀ wípé SSS oríṣiríṣi àrà náà ń dá láti rí wípé ẹ̀tọ́ àti òmìnira àwọn ọmọ Yorùbá tí wọ́n kú ní ilé tí Sunday Igboho, wípé wọn ò rí ẹ̀tọ́ wọn dáadáa. Ṣùgbọ́n ìdí táwọn ṣe fẹ́ accuse wọn nísìn ni pé a fẹ́ ní sùúrù. Gbogbo àwọn nǹkan tí wọ́n rí tó jẹ́ issues ló ní ṣe pẹ̀lú àwọn tó jẹ́ surety wọn, wípé èèyàn tó bá ń ṣiṣẹ́ ní judiciary kò lè jẹ́ surety. Gbogbo àwọn kíní yẹn a fẹ́ clear ní òní dọ́là. Tá a bá ti clear, tá a rí pé òkè gbogbo records àwọn tó yẹ kó jẹ́ onídùúró fún wọn bá ti perfect, tí wọn bá wá release wọn, àmọ́ wípé tẹ́ bá wo bí ẹjọ́ yìí ṣe wà láti bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé ojoojúmọ́ ni tọ́ bá mú DSS níbí, wọ́n á tún ra pẹ́rẹ́, wọ́n á tún lọ sí tọ̀. Nígbà tí court case kọ́kọ́ bẹ̀rẹ̀, court sọ fún DSS kó produce gbogbo 12. DSS ò produce 12, wọ́n produce àwọn eight. A bẹ̀rẹ̀ sí ń fà á títí dìgbà tí wọ́n produce gbogbo wọn. So a mọ̀ wípé wọ́n lè máa dàbí ọgbọ́n láti lè delay case náà, ṣùgbọ́n lágbára Ọlọ́run, a máa borí wọn. Nǹkan tí DSS ń ṣe tẹ́lẹ̀ ni wípé wọn ò fẹ́ kí àwọn tó wà ní ìhámọ́ jáde, kí wọ́n má bàa lè sọ nǹkan tójú wọn rí ní ọjọ́ tí SSS wá sílé Chief Sunday Igboho. Ní gbogbo nǹkan tí a gbọ́ tá a dẹ̀ gbàgbọ́, wọ́n ní àwọn SSS àti àwọn sójà tó ń wọ ilé Chief Sunday Igboho, wọ́n ní gbogbo àwọn yàrá, gbogbo hall, gbogbo ibi tó bá wọ̀ náà kàn yìnbọn sí. Wọn ò tẹ̀ mọ̀ bóyá èèyàn wà bẹ́ẹ̀, bóyá èèyàn ò síbẹ̀, wọ́n kàn yìnbọn sí gbogbo ibi tó bá ti wọ̀. Wọ́n níbi tó ti ń yìnbọn kiri, wọ́n ní olóògbé Àdògán, ibi tó sápamọ́ sí nínú yàrá, nínú bedroom, torí pé wọn ò fẹ́ jà, wọn ò jáde láti wọ́n jáde wípé òkè gbogbo wọn lọ sápamọ́. Ibi tó sápamọ́ sí, ibẹ̀ ni ìbọn ti bá ẹni kejì náà tí ìbọn bá àáfàá ni ẹni yẹn ò dẹ̀ rìnà dáadáa. Tó ẹni ẹgbà tó ń gbárùwò, tó ń gbé ìró ìbọn, kò mọbi tó máa rìn, ibi tí ìbọn ti bà ọ́ náà nìyẹn. Àwọn yòókù tọ́lọ̀ ń dá wọn sí torí pé ọlọ́jọ́ ò tí ì dé, gbogbo wọn ni wọ́n dọ̀bálẹ̀ ní. Àárín àwọn tó jẹ́ pé wọ́n fi ọmọ orógùn odó tán fi nà, tó jẹ́ pé Ọlọ́run ló kàn dẹ́ ẹ̀mí wọn. Gbogbo wọn ni wọ́n ń sọ nǹkan tójú wọn rí lálẹ́ ẹjọ́ ẹ̀. Agency ìjọba tó máa wo irú ìwà bẹ́ẹ̀, ẹni tó jẹ́ pé wọ́n fún ní agbára láti mú òfin ró, tó tún wá ń rú òfin, kò ṣe nǹkan tó dáa. Ṣẹ́rí ọ̀rọ̀ oníbọn dé, ẹrù SSS ní ẹ mọ̀ pé tí àwọn ajá ìjọba tó máa ń ṣiṣẹ́, wọ́n ní láti lè ṣe àwọn nǹkan kan láti fi hàn wípé ìdí táwọn ṣe ń ṣe iṣẹ́ rere. Àwọn ló mọ ibi tó ti rí gbogbo ìbọn yẹn o. Tẹ bá sọ pé ẹ tẹ rógùn, tẹ rí passport, ẹ̀tọ́ ti Sunday Igboho ní láti ní international passport náà. Tẹ bá dẹ̀ sọ pé ẹ rí oògùn, ẹ rí olóńdè, ẹ rí gbogbo ẹ̀, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ pè lógùn, ẹ̀yin lẹ pè lólóńdè. Ṣé tẹ bá lọ sílé pásítọ̀, tẹ bá rí Bible, tẹ rí mọ́lẹ̀, tẹ rí ká, tẹ bá Quran, tẹ máa sọ wípé nǹkan ìjà ni? Nǹkan tí àwọn èèyàn pọ̀ nílé Chief Sunday Igboho, ìgbàgbọ́ dẹ̀ pọ̀, oríṣiríṣi làwọn èèyàn gbàgbọ́. Tó bá rí oògùn, nǹkan tó pè lógùn tàbí tó pè ní nǹkan kí nǹkan, àwọn ọmọ yẹn, ìyẹn ò ní túmọ̀ sí wa. Nítorí pé ọmọ Yorùbá ní Chief Sunday Igboho. Àwọn àṣà Yorùbá àti àwọn nǹkan tí Yorùbá dẹ̀ ń lò láti fi protect ara, ó ṣeé ṣe kó wà nílé Chief Sunday Igboho. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìbọn, wọn ò bá wọn jà, wọn ò dẹ̀ gbébọn jáde, wọn ò dẹ̀ níbọn nínú ilé. Kí a tó sọ pé impact ẹ̀ lílé, a fẹ́ kí gbogbo àwọn tó tẹ̀ wá ní ìhámọ́ kan jáde náà. Ìgbà yẹn ní ipa yẹn máa lè hàn dáadáa. Nǹkan táwa kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé a ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò sẹ́ni tó ju òfin lọ. Ní ọjọ́ Friday tí ó kọjá la fún DSS ní 48 hours láti rí i pé gbogbo àwọn tó ń kó sí ìhámọ́ kan kó wọn sílẹ̀. Ìgbà tó dẹ̀ máa di Monday, fúnra wọn lọ́n gbé aago tán pè wá. Wọ́n dẹ̀ bẹ̀ wá, wọ́n ní ká ní sùúrù. Wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ó dà, àwọn ṣetán láti kó wọn lẹ̀, ẹnu ẹ̀ ládẹ̀ sí wáyé. Kò sí nǹkan kan. Chief Sunday Igboho wà ní àlàáfíà. Wọ́n wà ní àlàáfíà ara. Wọ́n wà ní Benin Republic. A mọ̀ mọ̀ la rí pé a fi gbogbo ọ̀rọ̀ síta torí ọ̀rọ̀ ilé ayé ọ̀tá pọ̀. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, wọ́n á gba òmìnira.
Ẹ Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.